Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala àyájọ́ òní nínú ìtàn. Abala tó kẹ́yìn tí a ti sọ fún yín láti bẹ̀rẹ̀ ètò náà ní abala bó ṣe ń lọ, níbi tí a ó ti máa pe àwọn àlejò wa wọlé. Kódà wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò lénìí. Àlejò wa, ọ̀jìnmí ni wọ́n nínú ẹ̀ka ètò iṣẹ́ ìjọba, ọ̀jìnmí ni wọ́n nínú ilé Ọlọ́run, ọmọ Ọlọ́run pọ́nbélé ni wọ́n, ìyá ni wọ́n, kódà ìyáálé ilé ni wọ́n. Wọ́n jẹ́ ẹni tí a fún ní ọ̀wọ̀ púpọ̀ láwùjọ. Àlejò wa tó ti wà pẹ̀lú wa lónìí lórí ètò, wọ́n máa bá wa pẹ̀kẹ́lu eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ láwùjọ báyìí, tí í ṣe àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 8 oṣù kẹta ọdọọdún òní àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Èyí tí a sì ṣe kọjá yìí, ó bọ́ sí òpin ọ̀sẹ̀. Nítorí náà ni a fi ń pe àlejò wa wá láti wá bá wa ṣàlàyé lórí àwọn àyájọ́ obìnrin lágbàáyé àti ipa wo ni àwọn obìnrin ń kó ní àwùjọ òde òní. Àlejò wa ti wà nílé agbára, orúkọ wọn ni Ìyáàfin Aya Ẹ̀ṣọ́fòní. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá wa sọ orúkọ yín ní kíkún fún àwọn aráalé.
Orúkọ mi ni Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé Adékúnbí Modúpẹ́ Èṣọ̀fọ̀nìyẹ.
Ẹ ṣeun.
Mo jẹ́ aya olùṣọ́ àgùntàn.
Bẹ́ẹ̀ni.
Mo jẹ́ ọmọ àmásùkò orí omi.
Ọmọ orí omi ni yín?
Orí omi.
Àbí wọ́n fẹ́ yín sórí omi?
Ẹja kúrò lórí yẹn.
Ó dà, ó dà.
Orí omi. Ẹ ṣeun gidi gan ni, ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ ìpè wa. Inú wa dùn gidi gan fún ìpè wa tí ẹ jẹ́. Mo sì gbàdúrà pé Ọlọ́run máa túbọ̀ ràn yín lọ́wọ́ sí i.
Àlejò wa ti jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n sì ti fẹ̀yìntì. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n ṣiṣẹ́ dé ìpele tó kẹ́yìn lẹ́nu iṣẹ́ ìjọba kí wọ́n tó fẹ̀yìntì. Wọ́n jẹ́ akọ̀wé àgbà ní àwọn iléeṣẹ́ ìjọba lẹ́kànjẹ̀ka kó tó di pé wọ́n fẹ̀yìntì. Ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí mo ti sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ mi, à ń ṣe àgbéyẹ̀wò àyájọ́ àwọn obìnrin lágbàáyé. A sì ń wo kí ni ó jẹ́ ojúṣe àwọn obìnrin ní àwùjọ ìgbàlódé tí a wà yìí. Àmọ́ kí a tó lọ sínú rẹ̀ gan-an, kí àyájọ́ obìnrin lágbàáyé ni wọ́n pè é, ta ni obìnrin?
Ta ni obìnrin? Ká ní èdè òyìnbó là ń sọ, òyìnbó pín wẹ́lẹ́wẹ́lẹ́. A ní girl, a ní lady, a ní woman. Ní èdè Yorùbá wa, obìnrin, ẹni tá a bí ní obìnrin.
Ní ìṣẹ̀dá bíbí rẹ̀.
Ní ìṣẹ̀dá bíbí.
Obìnrin.
A rí àwọn ibìkan lágbàáyé tí wọ́n ti yí wọ́n ti da ọ̀rọ̀ rú.
Wọ́n ti ń ṣe àmúlùmálà rẹ̀.
Tọkùnrin lè pé, "Ah, ó dàbí pé obìnrin ló yẹ kí n jẹ́ kẹ́ a máa
A wá lọ tò sí ààyè obìnrin.
Ṣùgbọ́n ní ìṣẹ̀dá obìnrin, tó bá bí obìnrin, àwọn kò obìnrin ni mo bí, àbọ̀kùnrin ni mo bí. So obìnrin jẹ́ èkejì ọkùnrin.
Ẹ ṣeun adúpẹ́, ẹ ṣeun adúpẹ́.
Ìdàkejì ọkùnrin.
Ìdàkejì ọkùnrin.
Ẹ ṣeun adúpẹ́.
Ìdàkejì ọkùnrin.
Ìtumọ̀ rẹ̀ ni pé kìí ṣe ẹni tó ti gbéyàwó tàbí tó ti lọ́kọ àbí tó ti bímọ, ṣùgbọ́n nípa ìṣẹ̀dá, nípa ìbí ìṣẹ̀dá, òun ni wọ́n fi ń pèèyàn ní obìnrin.
Nípa ìṣẹ̀dá.
Obìnrin.
Ẹ ṣeun adúpẹ́. Gẹ́gẹ́ bí obìnrin ní ìṣẹ̀dá, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ wò ó ná, ààyè wo ló jẹ́ tiwọn láwùjọ? Ààyè wo ni?
Ní àwùjọ, ṣé ẹ fẹ́ bẹ̀rẹ̀ láti àwùjọ ni àbí ẹ fẹ́ bẹ̀rẹ̀ láti ilé?
Bẹ́ẹ̀ ni, a lè gbé láti ilé náà.
Ó wọnú ara náà ni o.
Ó wọnú ara.
Ṣùgbọ́n a lè bẹ̀rẹ̀ láti ilé.
Ojúṣe obìnrin ní àwùjọ, nínú ilé, mo sọ pé òun ló ṣe pàtàkì jù. Torí pé ní àkọ́kọ́ náà, láìsí obìnrin, ọkùnrin kan yẹn kò lè di méjì. Torí pé obìnrin wà ńbẹ̀ ló sọ pé, "À, a ní ọmọ, a ní kinní kan, àwa pọ̀ sí i." Ojúṣe kan bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn.
Ìyẹn ni pé ìṣẹ̀dá fi ààyè fún àwọn obìnrin láti sọ èèyàn di púpọ̀.
Láti jẹ́ káwọn gan ti di aṣẹ̀dá. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe yẹn. Ọlọ́run ṣe iṣẹ́ ẹ̀dá, àwọn náà wá ń ṣẹ̀dá. Obìnrin wá ń ṣẹ̀dá, wá ń pọ̀ sí i.
Agbára pọ̀ lọ́wọ́ obìnrin o.
Ọlọ́run jẹ́ ẹlẹ́dàá, ó wá ti
Agbára pọ̀ lọ́wọ́ wa.
Obìnrin náà.
pasẹ̀ wá ń ṣe ẹ̀dá.
Ẹ ṣe, ẹ ṣe. So
Ẹ fẹ́ dẹ́ máa dẹ́rù bà mí díẹ̀ díẹ̀ bí tí mo jókòó. Ẹ̀yin méjì lẹ wà lórí ètò báyìí.
Pé a ti jẹ́ obìnrin.
Àbí o.
So ní àfikún, irú obìnrin bẹ́ẹ̀, pàápàá jùlọ ní Ilẹ̀ aláwọ̀ dúdú wa yìí, láti kékeré, à ń tọ́jú ilé, à ń tọ́jú àbúrò, à ń gbálẹ̀, à ń fọ̀wọ́, à ń dáná, gbogbo nǹkan wọ̀nyẹn ó pọ̀ sí, ó fi sí ọ̀dọ̀ àwọn obìnrin. Ọmọbìnrin náà retí pé ah, ó tí jí, ó tí gbálẹ̀, ó tí ṣe báyìí báyìí báyìí. Ó tún bẹ̀rẹ̀ sí lọ sílé ìwé, tó tún bẹ̀rẹ̀ sí dàgbà sí, ó yá, ó ní tó náà dípò lọ ilé ọkọ, á ní ojúṣe ẹ̀yìn láti ṣe báyìí, láti ṣe báyìí, láti tọ́jú ọkọ, láti tọ́jú ọmọ, láti síbẹ̀ á tún ṣiṣẹ́ nínú kó dáṣẹ́ ara ẹ̀ lẹ̀ àbí kó ṣiṣẹ́ ní pẹ̀lú àwọn kan. Tó bá tún dé lálẹ́, òun àtọkọ ẹ̀ lè jọ dé o, òun yẹn látún gba kitchen lọ.
Ilé ìdáná.
Ilé ìdáná.
Ilé ìdáná. Ó tún fẹ́ ṣètò, kò yẹ ká pè bí sùn, ọkùnrin yẹn lè dé kó kásẹ̀ sókè kó máa ka newspaper. Ní ilẹ̀ aláwọ̀ dúdú wa ń bí ni o. So a rí pé ojúṣe obìnrin ó wúwo gan, ó dẹ̀ pọ̀.
Ṣé gbogbo obìnrin ló wá ń ṣe ojúṣe tẹ̀ sọ ẹ̀ báyìí o?
Ọ̀tọ̀ ni kéèyàn lè ṣe, kéèyàn kọ́ retí nǹkan lọ́dọ̀ èèyàn, ọ̀tọ̀ ni kéèyàn máa ṣe é. Àìṣe yẹn, lóòótọ́ kò ń ṣe gbogbo obìnrin ló ń ṣe ojúṣe ẹ̀. Bí akíndẹ̀ sọ pé ẹrù tán dìrò obìnrin náà ó pọ̀ jù.
Àbí ẹrù tóbìnrin dìrò rora wọn?
Ẹ rárá, àwùjọ ni. Wọ́n á ní ṣèbò obìnrin ló dẹ̀ pera ẹ̀, ṣòye yín? So àwùjọ tó dìlé wa lórí, ẹrù wá jẹ́ kẹ́rù pọ̀ lọ́rùn ọ̀gẹ̀dẹ̀. So ẹlòmíì tí ò lè dàyà kọ àwọn ojúṣe yẹn, akúkú sọ pé ókè pé òun ò kúkú, òun ò ní ṣe, ṣòye yín? So ojúṣe wọ̀nyẹn pọ̀ gan. Àti ní bẹ́ẹ̀ kan náà gẹ́gẹ́, agbára tó wá pọ̀ lọ́wọ́ obìnrin. Torí àwọn ojúṣe yẹn jẹ́ kágbára pọ̀.
Irú agbára
lọ́wọ́ obìnrin. Ìgbà tó ń tọ́jú ilé, tó tọkọ yẹn bá lọ ṣẹ́, tó bá jẹ́ iléṣù obìnrin, ọkọ yẹn ó ti pa ọkọ yẹn kú nìyẹn.
A fìyà jẹ.
Ó lè rọra sọ nǹkan tó ń jẹ ẹ̀, a máa fi sí díẹ̀ díẹ̀, ọkọ yẹn máa kú díẹ̀ díẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Agbára tó wà lọ́wọ́ la fi ní ọmọ mi, torí bàbá ẹ̀ fẹ́ràn bàbá ẹ̀ o, ọ̀kú sọ pé bàbá yín ó ṣe báyìí fún mi o. So bàtọ́ tí bàbá yẹn bá fi máa darúgbó, ọwọ́ táwọn ọmọ ẹ̀ bá gbé lọ bèrè lọ́wọ́ ìyá wọn. Tó bá tọ́jú bàbá wọn, ó wà lọ́wọ́ ìyá wọn. Tó bá dẹ̀yìn kọ bàbá wọn, ó wà lọ́wọ́ ìyá wọn. Agbára náà nìyẹn. Agbára ẹni Éfà lò tó fi ní ọkọ mi, Ọlọ́run ní ká má jẹ èso, jẹ́ jàre, ilé ìwò kò sí dá ṣe wá. Agbára yẹn ni. Agbára ni.
Ṣé agbára ni tàbí àìmọ̀?
Agbára ni. Torí
Torí tó bá ṣe pé ó ní ìmọ̀, tó sì mọ̀ pé tán bá jẹ èso yìí o, wọ́n máa kú.
Ìmọ̀ yẹn wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó máa yà wọ́n nípa, ó máa yà àwọn àti Ọlọ́run nípa.
Wọ́n lè má mọ àtúbọ̀tán ẹ̀.
Àtúbọ̀tán ẹ̀.
Ṣùgbọ́n ẹni tó fi wọ́n síbẹ̀ ní eléyìí ẹ má ṣe. Ìgbà tá tí wàá
Ó sọ, ó ní níjọ́ tẹ́ bá jẹ kíkú ni ẹ̀yin yóò kú. Ó ṣàlàyé ẹ̀ Kì í ṣe àìnímọ̀ yẹn.
Ó ṣàlàyé ẹ̀ fún Ṣe mọ̀ nǹkan téèyàn ò rí rí, ó lè má yé wọn ìtumọ̀ ẹ̀.
Ok, pé a fẹ́ kú yẹn kò mọ̀ wọ́n lè má mọ̀ bó ṣe máa jẹ́.
Ṣùgbọ́n obìnrin yìí ó ní ọkọ mi jẹ àjẹ́. Kí ló mọ́kùnrin kí ló tó sọ pé no, wọ́n jẹ, èmi ò jẹ o, torí Ọlọ́run ní ká má jẹ. So agbára kan lóbìnrin yẹn ní lórí ọkùnrin yẹn tọkùnrin yẹn ò kíyèsí.
Àlejò wa, ṣé ọjọ́ yẹn náà ló jẹ ni àbí lẹ́yìn tó ń sọ fún díẹ̀díẹ̀ jẹ́ kí ní èmi ò jẹ léni?
Ọjọ́ yẹn náà ni.
Ọjọ́ yẹn náà ló jẹ.
Ọjọ́ yẹn náà ni.
Agbára wà Agbára wà lóòótọ́, agbára wà lóòótọ́.
lóòótọ́. Jẹun náà jẹ ní.
Ẹ láwùjọ wa lónìí báyìí, bí a ṣe wá rí bí àwùjọ ṣe ń rí, ǹjẹ́ a lè sọ wípé agbára tó wà lọ́wọ́ obìnrin, ǹjẹ́ a lè sọ wípé wọ́n ń lò ó ní fún ìdàgbàsókè àwùjọ láti inú ilé wá sínú àwùjọ, tí wọ́n ń lò ó ká bá wo bí àwùjọ ṣe rí báyìí?
Ẹ ṣé olóòtú. Ẹ béèrè ní ẹ̀kan wípé ohun ojúṣe wa yẹn pé ṣáà ń ṣe é. Mo wá ní ara wọn tó ń ṣe é, ara wọn tí àwùjọ ò jẹ́ kán lè ṣe é. Nígbà tó sọ pé agbára pọ̀ lọ́wọ́ obìnrin, màá fẹ́ fi síwájú yín pé agbára láti ṣe rere ó pọ̀ lọ́wọ́ obìnrin. Ó dẹ̀ wù wá láti ṣe rere káwùjọ lè dàgbà, kí gbogbo ilé ṣe dáadáa. Ṣùgbọ́n ìgbà tí wọn bá já ṣe ń kọ́, fún àpẹẹrẹ, tá bá lọ nú ètò òṣèlú ní orílẹ̀-èdè wa, a ní ìpínlẹ̀
37, bẹ́ẹ̀ni.
Nínú gbogbo 37 yẹn, àwọn tó bá jẹ gómìnà ọbẹ̀, ọwọ́ wọn lágbára wà.
Bẹ́ẹ̀ni, kò sì sí kankan tí ó ní
Kò sí kankan tó jóbìnrin ńbẹ̀. So gbogbo ìṣerere tá a mọ̀, agbára ìṣeré tá a níyẹn, wọn ò já rí lò. Ó dáa, tàbá kò ní ìpínlẹ̀ wa, tá a lọ sí Àbújá ní pelepele House of Rep, National Senate, ẹjọ́ gbogbo bẹ̀yẹn, obìnrin mélòó ló wà ńbẹ̀? So ìṣerere owó wa, wọn ò já rí lò. So gbogbo ibi tí a bá ti rí tó ń ṣẹlẹ̀ ní àwùjọ, Ẹja kúkú tì sáwọn ọkùnrin.
Ṣé kìí ṣe ti àìkójú òṣùwọ̀n wọn ni, àbí ẹ rò pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ wọn fẹ́ fún wọn láàyè ni, àbí àìkójú òṣùwọ̀n wọn ni ò jẹ́ kí wọ́n lè débẹ̀ ni?
Ẹ ṣe olóòtú, ó dáa. Bàtà bá ní ìpínlẹ̀ 36, Ta ní ọkùnrin 36 tó ń ṣe gómìnà ńbẹ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọkùnrin tó kù, ṣé àìkójú òṣùwọ̀n ni? Ṣé àìkójú òṣùwọ̀n wọn ò jẹ́ kí ó ṣeé ṣe fún wọn? Nítòótọ́ ọkùnrin ní àṣẹ, àwọn ní olórí, àwọn ló ní àṣẹ. So nípa àṣẹ wọn náà gba obìnrin wọn yẹn láàyè láti lè dé ibi tó ti lè lo agbára tó ní láti tún àwùjọ ṣe. So tó bá jẹ́ pé a bá ní obìnrin tó ń ṣe gómìnà níbì kan, ta ní obìnrin tó ń ṣe, àbá lè fi wéra. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú wípé tí ilé bá dáa, táwùjọ bá dáa, ẹ lọ bu àwọn obìnrin ibẹ̀. Tí orílẹ̀-èdè bá dáa, ẹ lọ wo àwọn obìnrin ibẹ̀. Tó bá gba àwọn obìnrin wọ̀nyẹn láàyè, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwùjọ bẹ́ẹ̀?
Tá a bá yẹ̀ wò ní tòótọ́ láì figbá kan bọ̀ kan nú, tá a bá wo ìpele tí wọ́n ti fi ààyè gba obìnrin láti ṣe ojúṣe aṣáájú, a máa ń rí i pé wọ́n làmìlaka lóòótọ́, gẹ́gẹ́ bíi ti olóògbé Dora Akunyili, gẹ́gẹ́ bíi ti ọ̀mọ̀wé Okonjo Iweala. Bẹ́ẹ̀ náà ló wà ní Líkì tó wà ń gbàǹjà o. Àǹtí Alison Madueke ńkọ́? Obìnrin làwọn náà, wọ́n sì fún wọn sí ipò tó jẹ́ ipò tó làmìlaka lórílẹ̀‐èdè. Ẹ̀yin náà ẹ wo àtúbọ̀tán rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ẹ̀ mọ̀ ibi tán wà gan, bóyá wọ́n wà lẹ́ǹkùlé wa, bóyá wọ́n wà lórí ọ̀nà jíjìn, àmọ́ ibi tán wà. Adúrú owó tán dẹ̀ ṣírò sí wọn lọ́wọ́. Ṣé ẹ rò pé àwọn àpẹẹrẹ tá a ti rí yìí, ṣé ó lè fún àwọn ọkùnrin láyè láti máa fààyè gba àwọn obìnrin? Èyí tá a tún tá à ń bomi ìṣanwó ẹ̀ lọ́wọ́ yìí ti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, aṣòfin Natasha.
Olóòtú, tẹ bá rí Alison Madueke kan, ẹ rí kí lórúkọ gómìnà tó múra bí obìnrin jọ sí yẹn nígbà tó fẹ́ sá lọ, tó múra bí obìnrin, wọ́n má bàa mú.
Ti ìpínlẹ̀ Bayelsa.
Ẹ rí irú ẹ̀ 100, tẹ bá máa rí obìnrin kan, Alison Madueke kan
tí ò ṣe dáadáa, àárẹ̀ ọkùnrin 100.
Ẹ̀rọ 100, ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dà pé ẹ bẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí o. Kódà Ẹ bẹ́jọ́ lórí.
òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn.
Ẹ níbi gbogbo nǹkan ṣe wá ń lọ báyìí, ẹ jẹ́ á wá sí èyí tí a lè pè ní ọgbọ́n àtinúdá tó jẹ́ ti iṣẹ́ tí àwọn obìnrin yàn láàyò àti bó ṣe ń tako ìdàgbàsókè nínú ẹbí, ìdàgbàsókè àwọn ọmọ. Ṣé bó ṣe ń lọ yìí náà, ṣé a máa wò ó? Torí la bá wòye, àwọn máa jáde ńlé láàárọ̀ láago 7. Nígbà tí wọ́n bá máa fi padà délé, aago 5 á ti kọjá. Ilé ìwé náà dẹ̀ lọ. Àwọn òbí gan-an àtàwọn ọmọ ẹ̀ wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa wọ kọ́ṣọ́ sínú ilé ní aago 1 náà ni. Ṣé ẹ rò pé eléyìí yẹ kó tẹ̀síwájú, pàápàá lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́? Torí ẹ̀kọ́ pín sí oríṣiríṣi ọ̀nà. Ẹ̀kọ́ ilé wà ńbẹ̀, ẹ̀kọ́ ìwé wà ńbẹ̀, ẹ̀kọ́ ọmọlúàbí wà ńbẹ̀, ẹ̀kọ́ ìmọ̀ Ọlọ́run ó wà ńbẹ̀, ẹ̀kọ́ tí ẹ̀sìn wà ńbẹ̀. Pẹ̀lú pé obìnrin gan ti wá dàyà kọ bí ètò ọrọ̀ ajé ṣe rí, bóun bó ti pé òun rí i, ṣé ọ̀nà wo ni àwọn obìnrin gbọ́dọ̀ gbé gbà, àbí kí la gbọ́dọ̀ ṣe?
Olóòtú, ṣe rí àárín yẹn, ó fẹ́ nira díẹ̀ torí ibi tá a gbé ọ̀làjú dé. Tó bá jẹ́ wípé a dúró ní ibi tọ́lọ́run fi ìṣẹ̀dá sí àwa ẹ̀dá ẹ̀ sí, bóyá nǹkan bá má burú tó tó báyìí. Ọlọ́run sọ fún Ádámù, ó ní òógùn rẹ ni wàá máa jẹ. Àfi iṣẹ́ ṣíṣe àfi lé ọkùnrin lọ́wọ́, àfi iṣẹ́ ètò pé ọkọ o ìgbẹ́ nìkan mọ́, àfi lé obìnrin lọ́wọ́. Ṣùgbọ́n fún ìdí kan tàbí òmíràn, nǹkan tá à ń lépa ti wá pọ̀ jù, típa ọkùnrin ò ká, wá di pé àtọkùnrin àtobìnrin o la gbọ́dọ̀ jọ máa ṣiṣẹ́, la jọ gbọ́dọ̀ jọ máa ṣiṣẹ́. Gbàtí bàbá àti ìyá bá ti jáde ní lówùúrọ̀, ọmọdé náà lọ skul. Tọmọdé yẹn bá close láago 2 ọ̀sán tó ń bọ̀ nílé, kò ní báyọ̀ nílé, tó dẹ̀ kúkú máa bá lẹ́sìn lọ títí ilẹ̀ àfiṣú tóbi àfidé. Eléyìí wá ń fa onírúurú gbọ́nmi sí omi òtó, àtúbọ̀tán ẹ̀ kò dáa, kò dáa, torí ọmọ tó ń kẹ́kọ̀ọ́ orí kọ́ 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 kọ́, tí ò kọ́ sílé, tí ò kọ́ ti ìbẹ̀rù Ọlọ́run, tí ò kọ́ àwọn nǹkan nǹkan míì mọ́ bá ṣe ń ṣe láwùjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfàìmọ̀ kó má yẹ pé àwùjọ yẹn ó múra àti dojú délẹ̀. Nǹkan tá a fẹ́ ṣe sí o mi wàá mọ̀.
Torí pé ẹni tá wá ní kóbìnrin máa ṣiṣẹ́ mọ́ sí pé jókòó lé, ìwọ ṣáà máa tọ́jú lé, máa tọ́jú, á dẹ̀ ń pẹ́ ó lè fẹ́ lágbára. Torí nǹkan tá à ń lé ti pọ̀ ju ẹ̀mí wa lọ, ipa ọkùnrin ò lè ká láti máa lọ dá ṣiṣẹ́, láti máa mówó wá, láti máa a fẹ́ digbá, a fẹ́ dọgbọ̀n, tá a lè ná tán ní 100 ọdún, a fẹ́ kójọ láàárín ọdún 2, 3.
Ẹ ṣeun, àlejò wa. Ṣé ìjọ wa ṣeé ṣe ká sọ pé káwọn obìnrin máa ṣe iṣẹ́ tí ò ní máa gba àkókò púpọ̀ jù lọ́wọ́ wọn? Torí a lè rí àwọn obìnrin kan tó jẹ́ pé wọ́n máa ṣe iṣẹ́ láti àárọ̀ títí di aago 5. Bẹ́ẹ̀ náà ni a sì lè rí àwọn iṣẹ́ mìíràn tó jẹ́ pé àti àárọ̀ di aago 2 ni. Irú ìyẹn báyìí, àbí èwo lẹ lè gba àwọn obìnrin nímọ̀ràn pé kí wọ́n máa lọ fún iṣẹ́ eléyìí tó máa ṣe di alẹ́, àbí èyí tó máa ṣe di nǹkan bí ọwọ́ ọ̀sán? Lóòótọ́ owó wọn máa yàtọ̀ síra o, ṣùgbọ́n ní ìwòye tiyín, ìmọ̀ràn wo lẹ lè fún àwọn obìnrin ní ìhà yẹn?
Tábà ní tanra wa jẹ, olóòtú. Òbí tó bí ọkùnrin, tó bí obìnrin, tó rán wọn lọ léèwé, tán jáde, ẹ̀kọ́ tán lọ kọ́, gbogbo inú ẹ̀kọ́ wọn, wọ́n sọ pé ẹ̀yin obìnrin o, ẹ̀kọ́ tí yẹn ṣàgbà ilé kẹlẹ̀ máa fi ṣiṣẹ́ kékeré, ẹ̀yin ọkùnrin já kọ́ yín ńlá kẹlẹ̀ máa fi ṣiṣẹ́ ńlá. Ọ̀rọ̀ ti jìnnà kọjá bẹ́ẹ̀. School kan náà ń lọ, ẹ̀kọ́ kan náà ń kọ́. So nǹkan tọkùnrin yẹn lọ ṣe dago 5 yẹn náà lóbìnrin yẹn máa ṣe dago 5. Ká tẹ̀ sọ pé tó iṣẹ́ tó rọrùn jù tí tákòókò tó ń lò pọ̀ púpọ̀ jù, ó ní ọ̀rọ̀ iléèwé, kóbìnrin lọ ṣe tíṣà. Ṣùgbọ́n ṣe bọ́lá sí pé àwọn ọmọ iléèwé ń wà níbẹ̀ dago 5 yìí, ta ló ń kọ́ wọn? Ṣèbí tíṣà náà ni. Ẹ̀hẹ́n, so àárín yẹn ó ti dojú délẹ̀, ó ti wọra. Kò síṣẹ́ kan tá a lè sọ pé ìwọ obìnrin máa ṣe báyìí àbí ìwọ ṣe báyìí. Yàtọ̀ sí pé ó ṣí ṣọ́ọ̀pù sínú ilé ẹ̀, ó ṣí ṣọ́ọ̀pù sí ilé ẹ̀, wọ́n wá rajà lọ́dọ̀ ẹ̀, so àwa ń lé ní gbogbo ìgbà. Ìyẹn ló ti rọrùn jù.
Ṣé n tí ẹ̀ ń sọ ní ìsìn ni pé ibi tí ọ̀làjú dé, ibi tí a bá hílàhílo ọrọ̀ ajé dé báyìí, kò sí bá a ṣe lè padà sí ẹsẹ̀ àárọ̀ pé kí àwọn obìnrin gbaṣẹ́ ìyáálé ilé, ìyàwó ilé, kán nasẹ̀, kán tọ́jú ilé, kán tọ́jú àwọn ọmọ, kó sì jẹ́ pé n tẹ́ ẹ̀ ń sọ ni pé kò a ò lè a lè.
Ayé ti kọjá bẹ́ẹ̀, olóòtú. Ayé ti kọjá bẹ́ẹ̀. In fact, ṣe lẹ́ máa rí bí àpadà sẹ́yìn. Torí á túmọ̀ sí wípé tó bá ti rọra ní mọ́tò kan yẹn náà tó ìdílé yín, tó bá ti rọra lè jẹun bòkèlè, ó tó family yín. Ṣùgbọ́n kò sẹ́ni tí yẹn tẹ́ lọ́rùn mọ́. A fẹ́ ní mọ́tò méjì, mẹ́ta, ká daṣọ bò nínú compound wa.
mẹ́ta,
A fẹ́ kúrò lórí mọ́tò, ká àgọ́ gun bàálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ọ̀fun gbogbo èèyàn ti fẹ̀, lọ́kùnrin lóbìnrin wa.
Ẹ ṣé wàá ṣe pé ojú kòkòrò ló ilé àbí kí láti fẹ́ àwùjọ wa sì ní. Ẹ ṣe eré tí ẹ má bínú, àlejò wa, ṣé kìí ṣe eré tí àwọn obìnrin ránkùnrin ni ọkùnrin sá ni? Torí ẹ̀yin méjèèjì fẹ́ máa dẹ́rù bà mí díẹ̀díẹ̀ kí kúkú lọ agídí. Ṣé kìí ṣe eré tẹ́ ẹ rán wa là ń sá ni?
Ó lè ṣeé ṣe bẹ́ẹ̀. A lè sọ bẹ́ẹ̀. Mo sọ pé agbára wa pọ̀.
Torí àwọn remote control tẹ́ ń tẹ̀ wọ̀nyí, ẹ bá ti kó bátìrì sí, a ṣáà ń sá lọ ni.
Dé level kan a lè sọ bẹ́ẹ̀.
Ẹ kí lẹ wá.
Ṣùgbọ́n tó ń bá ròyàn níṣẹ́ dé tòrutòru, ó yẹ kó náà fọgbọ́n pé gbogbo nǹkan kí ló ń ṣe mí, pé àyàwó mi jájọ ro kínní ẹ jẹ́ eléyìí tó wà. Kò yẹ kí wọ́n sọ ọpọlọ ẹ̀kọ́ kó ní dandan tó bíbí ìyàwó bá ti lé o lárí kó dẹ̀ máa sá eré ọ̀hún.
Ṣe.
So
Ẹ ṣeun tí Ẹ̀yin èèyàn wa ń lé àlejò wa, olùṣọ́ àgùntàn ni wọ́n, àgbà lẹ́nu iṣẹ́ ìjọba tí wọ́n ti fẹ̀yìntì ni wọ́n, wọ́n sì tún jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ.
wà ní gbàǹjà.
Obìnrin rere ni wọ́n láwùjọ, aya ẹ̀ṣọ́fò ni ẹ̀. Àwọn ló ti ń bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ lórí ipa àti ìkópa àwọn obìnrin ní àwùjọ ayé òde òní. À ń ṣe eléyìí lálátàrí ti àyájọ́ àwọn obìnrin lágbàáyé. Àlejò wa, ẹ ṣeun. Ǹjẹ́ bá a ṣe ń bá a lọ yìí, pẹ̀lú bóde ṣe gbà yìí, pàápàá lórí ọjọ́ ọ̀la àwọn ọmọ, ṣé àwọn òbí, pàápàá àwọn obìnrin, ṣé wọn ò lọ́wọ́ sí bí ìwọṣọ bó ṣe ń mẹ́hẹ lóde òní? Ìwọṣọ, bí àwọn ènìyàn ṣe ń wọ aṣọ, aró aṣọ tí wọ́n ń wọ̀, bí a ti mú àṣà wa tá a kó patì, Tá wá mú ìwà tí ò bójúmu tá a gbé wọ̀ bí ẹ̀wù, ṣé àwọn obìnrin ò lọ́wọ́ sí i?
Olóòtú, ṣe ní nǹkan tá à ń pè ní ọ̀làjú yìí, civilization, bí a kì í mú globalization pẹ̀lú ẹ̀, ó jára tó ń pa wá lára.
Ayélujára.
Torí gẹ́gẹ́ bí ilẹ̀ aláwọ̀ dúdú, a ní àwọn àṣà tó dára, ṣùgbọ́n bó tó bá ń rí òkè lọ́hùn-ún tó dẹ̀ wá dá pé nǹkan dán fún wọn, dá fún wọn lọ́hùn-ún, òun náà fẹ́ dàbí wọn. O mọ̀ ṣòro táwọn ń dojúkọ, o mọ̀ pé ẹfẹ̀fẹ̀ ẹ̀yẹ lásán ni. So ó jẹ́ tó wá tó pa àwọn ọmọdé wa lára. Bó ṣùgbọ́n ẹnìkan tó wá sọ kinní kan o, ó ní kílódé à ń sọ pé káwọn ọmọ wa máa wọ rìn hòhò, nǹkan tó yẹ kó fi ọ̀pá 6 rán, kó fi ọ̀pá 2 rán, ọmọ bó ṣe máa rí lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò lè bó lára.
Ó ní kí là ń ké sí? Ó ní òyìnbó, nígbà tó òyìnbó dé, ìhòhò ló bá wa, ló bá ilẹ̀ aláwọ̀ dúdú, ó yé yín. Òyìnbó wa ní à kó dábẹ́ ṣe é rìn ìhòhò, ẹgbà aṣọ. Àwa bẹ̀ sí wọṣọ, àwa ń wọṣọ ń sìn. Òyìnbó fún rẹ̀ tó wọṣọ dé, àwọn tí wàá ń bọ́ sí òwò. Ẹ jẹ́ káwọn náà bọ́ sí òwò tá a wà tẹ́lẹ̀. Ní nǹkan tẹ́nìkan sọ ni mò ń sọ yìí o. Ṣùgbọ́n kí ló ń gbàgbé sọ ni pé ẹnìkan ò lè dá dúró mọ́ ayé àfarakanra, kò sí bá a ṣe ní nípa lórí ara wa. So a lè má ní káwọn ọ̀dọ́ máa wọṣọ kán di rúrúrú, kán ṣe gbogbo ẹ̀ gbogbo ẹ̀, nǹkan ti yàtọ̀. Ṣùgbọ́n àní ṣaláì máa fi làákàyè àti ọgbọ́n ṣe nǹkan. Kí ló máa bá rìn òwò sí? Nǹkan tó yẹ kó o tọ́jú, tó nǹkan tó bá ṣe pàtàkì sí ẹ, wàá tọ́jú ẹ̀.
Ìyá pamọ́.
Wàá pamọ́. Ò ní filẹ̀ kí gbogbo ayé, ajá, ẹran kó bẹ́ẹ̀ wò ó débi tí wọ́n bá bẹ́ẹ̀ fọwọ́ kàn án. So nínú gbogbo tá a ní tó lè ṣe pàtàkì sí wa, tó ṣe pàtàkì jù ní àgọ́ ara wa. Àgọ́ ara wa.
Gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí ènìyàn, pàápàá jùlọ obìnrin. Ní ìṣẹ̀dá, mo rí wípé tọkùnrin bá ń rí nǹkan, ó tètè máa ń wọ́n fẹ́ ṣe nǹkan pẹ̀.
Ara wọn máa ń yá sí nǹkan tí wọ́n rí.
Ara wọn máa ń yá sí nǹkan tó ń rí. Ó lè má ní túmọ̀ sóbìnrin. Kò wáyé kóbìnrin fi àgọ́ ara ẹ̀ kó wá máa fi ṣe àdánwò fún ọkùnrin. Tọkùnrin bá gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ̀ dì, tó mú ṣẹ́ẹ̀tì ẹ̀ tó tún dé, kò kàn.
Kò kàn wá. A kàn máa wò ó náà tá a máa sọ́jú nù.
Obìnrin kan pé kí ló ṣe lè tó ṣe kinní kan. Ṣùgbọ́n tóbìnrin bá kó tó fi kékeré lẹ̀ báyìí, ee, orí ọkùnrin yẹn ti ń tanná. Kò yẹ ká jẹ́ kòkò àdánwò fún ọmọnìkejì wa. Tó yẹ ká pa àgọ́ ara wa mọ́. Bí tó yẹ ká bò, ẹ jẹ́ á bò, ẹ jẹ́ ká bò. Bó ti wù kí ilẹ̀ aláwọ̀ dúdú gbóná tó, a lè wọ àwọn aṣọ tó fẹ́ fẹ́lẹ́ díẹ̀ tá lè máa tátẹ́gùn á lè máa wọnú ẹ̀, kí pé ká máa wá rìn òwò. Kò yẹ ọmọlúwàbí. Ó máa ń jẹ́ kó fojú kójú wò ènìyàn, ó máa mú àdánwò bá ènìyàn. Torí àwọn ọkùnrin tó ń wọ ẹ yẹn, à kí lélẹ̀, wọ́n fẹ́ fọwọ́ kàn, wọ́n fẹ́ jẹ tí wọ́n ń bẹ̀, irọ́ dẹ̀ ni, wà kàn di yẹpẹrẹ ni. Tó jẹ́ ká pa á mọ́. Nǹkan tó pamọ́ yẹn, à kí ló wà ń bẹ̀, mo gbọ́dọ̀ débẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ á wá lé ẹ lélélélé, á lọ tọrọ ẹ lọ́dọ̀ òbí ẹ. Irú ẹni bẹ́ẹ̀ á mọ̀ pé ah, kí ni ìṣe pàtàkì sí mi, ẹlòmíì gbọ́dọ̀ fọwọ́ kàn. Ṣùgbọ́n nǹkan tó kàn sí ajá dé mú tiẹ̀, ẹran dé ṣe tiẹ̀ ńbẹ̀, kò yẹ obìnrin, kò yẹ obìnrin, àtàgbà wa àtọmọdé wa. So káwa àwa ìyá, àwa obìnrin àgbà, jẹ́ ká kíyèsí àárín yẹn pẹ̀lú àwọn ọmọ wa. Tó bá ti kó àṣà wọn lọ, wọ́n sọ pé ẹ àkúkú mọ̀ ẹ ìyẹn ọmọdé sí ẹ àwọn òkúkú kàwé. Mú dúró ẹ pé no, nínú ilé yìí ò lè ṣe báyìí, báyìí ló yẹ, báyìí ló tọ́ sí ẹ. So ojúṣe obìnrin láti mú dúró tó dáa pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Wọ́n lè dé ta kan fẹ́ ṣìwà wò, ṣùgbọ́n gbogbo ọ̀nà wọ́n láti tún máa Rán wọn létí, kó máa tọ́ ipasẹ̀ wọn.
rán wọn létí.
Ètò bá wà yunifásitì, dédé lọ bẹ̀ẹ́ wò, wàá rí irú ayé tó ń gbé níbẹ̀.
Láìsọ tẹ́lẹ̀.
Láì sọ fún, wàá rí irú ayé tó ń gbé níbẹ̀, wàá rí wọn bó ṣe máa múra sádùúrà àti ìkìlọ̀ wọn máa ṣe fún irú ọmọ bẹ́ẹ̀. So kò yẹ ká gba ayé láyè láti kàn túká kó dìdàkudà ní ọ̀nà tá à ń lọ yìí.
Àwọn obìnrin wọ́n ń tẹnpẹlẹ mọ́ ọ̀rọ̀ pé wọ́n fẹ́ bá ọkùnrin dọ́gba.
Dọ́gba.
Wọ́n fẹ́ bá ọkùnrin dọ́gba. Wọ́n tiẹ̀ ti ń sọ lówe, wọ́n fi ń pàṣàmọ̀ ní tí ọkùnrin lè bá ṣe, obìnrin lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ń sọ, wọ́n ti fi ń pàṣàmọ̀. Ẹ ní ìlànà tí wọ́n fẹ́ tẹ̀lé yìí, ṣé gẹ́gẹ́ bí àgbà obìnrin pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrírí, kí lẹ ti ṣe rí sí?
Àìmọ̀kan ló ń ṣe àwọn èèyàn tán láwọn fẹ́ bẹ́ẹ̀ nìkan dọ́gba. Ẹni kí ni mò ń sọ? Ọlọ́run tó ṣẹ̀dá ènìyàn kò dá kan kéré jù kan lọ. Ní tó kàn ṣẹlẹ̀ ni pé tá a bá ń tò, fún àpẹẹrẹ, tá a bá fẹ́ wọkọ̀ láti ibìkan dé ibìkan, mọ́tò yẹn lè gbẹ̀yàn márùn-ún. Dẹ́rẹ́bà àtẹ̀ntó wà wájú, ó ṣeé ṣe kẹ́ni tó wà wájú àtẹ̀ntó wà lẹ́yìn gan kan mọ̀ ń wa ọkọ̀. Ṣùgbọ́n dẹ́rẹ́bà ń wakọ̀ lọ́wọ́, jẹ́ kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, awakọ̀ ẹyọ kan.
Awakọ̀ ẹyọ kan. So ẹnìkan lá ṣáájú, nǹkan tẹ̀lé ló kàn jẹ́. Kò ṣe pé wọ́n kéré síra wọn. Kò ṣe pé obìnrin yẹn kéré sí ọkùnrin yẹn níbi tá a máa fi gágágá pé no, èmi ló kàn àkíní kan. Rárá, tó bá mọ ipò ẹ gẹ́gẹ́ bí obìnrin, àwọn kò wọ́n gan lágbára ju ọkùnrin yẹn lọ. Ṣe bá ti sọ láti bẹ̀rẹ̀. Nítorí náà kò yẹ kí a máa sọ pé àwọn náà fẹ́ dàbí ọkùnrin. Rárá, kò tiẹ̀ nílò, kò tiẹ̀ nílò. Ó kò jẹ́ pé tá a bá tó àṣàlẹ̀ máa mú number one ká tó mú number two. Ọlọ́run wá lókè.
Ẹnìkan wà níwájú.
Ó tán. Ọlọ́run wá lókè, ìwọ Ádámù, ìwọ wà níwájú, ìwọ Éfà tẹ̀lé. Simple. Kò mí nǹkan kéré síra, ọpọlọ wọn ò kéré síra, ìrònú wọn ò kéré síra, nǹkan tó lè ṣe kò kéré síra wọn. Tá a bá mọ ipò wa yìí, kò ní sí à ń figagbága, kò ní á jẹ́ kí ìjà àti ọ̀tẹ̀ àti nǹkan kòkó dínkù láwùjọ wa.
Nínú bí ẹ ṣe ṣàlàyé yìí, ṣé irú ìmọ̀ràn wo lẹ ní fún àwọn obìnrin tí wọ́n ń gbìyànjú, tó ń sapá láti gba ojú ọ̀nà tó tọ́ láti wà lókè, láti jẹ́ aṣáájú? Irú ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìmọ̀ràn mi náà ni pé kán tẹ̀síwájú. Kódà mo fẹ́ gba gbogbo àwọn obìnrin nímọ̀ràn ká dìde, ká gbárùkù ti ara wa. Nǹkan tọ́lọ́run fi sínú wa ó pọ̀, ó dẹ̀ lágbára, tó fẹ́ fi ran aráyé lọ́wọ́, tó fi ran àwùjọ lọ́wọ́. So tá a bá dìde sí i, torí pa àpọ̀ yẹn, torí ó dà ń pé ètò òṣèlú, ibi pípọ̀ náà fi ń ṣe.
Bẹ́ẹ̀ni, majority, àwọn tó pọ̀ jù.
Àwọn tó pọ̀ jù ló máa ń ṣe é.
Tá a bá ti pọ̀ ń bẹ̀, à ní sọ pé ó dáa, obìnrin eléyìí la fẹ́ kò tiẹ̀ lọ ṣe lè. Àmọ́ dìbò pé ata ní gómìnà kan, gbogbo àtàdé wa ń bí àpé bóyá 100, bóyá ọkùnrin 50, obìnrin 50, a jẹ́ pé a jọ dìbò. Ó dáa, ọ̀ràn pé mo jọ́kùnrin kọ́ àbí mo jóbìnrin kọ́, kí ló ti ṣe rí, kí ni tá a mọ̀ mọ́, kí ni àwọn tó dáa tó wà nínú ayé ẹ̀ tó fi lè ràn wá lọ́wọ́, ẹ̀hẹ́n yẹn láwa jẹ́ nígbà yẹn. So mo fẹ́ gba àwọn obìnrin níyànjú, jẹ́ ká máa dá sí nǹkan tó jẹ́ tàdúgbò. Àbẹ̀rẹ̀ òṣèlú wa láti bẹ̀. Ìpàdé àdúgbò, ìwọ náà wà ń bẹ̀. Tó bá ní ká ṣe báyìí, ìwọ náà ṣe. Tó bá ní dáwó, ìwọ náà dá. Tó bá ní sọ̀rọ̀, ìwọ náà sọ. Tó yàtà dé ìjọba ìbílẹ̀, ìwọ tó ti lẹ́nu ń bẹ̀ láti àdúgbò yín wá, láti wọ́ọ̀dù Yẹ̀wọ̀n pọ̀ ọ̀rọ̀
láti àdúgbò, láti wọ́ọ̀dù, gẹ́gẹ́ bí kánsẹ́lọ̀. ọ̀rọ̀ ń tó ti ń lọ, ó ti ń ṣẹnu rẹ̀.
Ṣùgbọ́n ibi tá a fira wa sí, ọ̀pọ̀ wa máa ń fẹ́ sá fún mi ráyè wàhálà jàre, àbí kíní kan, àmì máa lè já, mi máa lè pariwo. Wá jẹ́ káwọn ọkùnrin kàn kún bẹ́ẹ̀, àti tó nítumọ̀ àti tí ò nítumọ̀ wọn, àti tó dáa àti tí ò dáa.
Àwọn apá abolẹ̀ ti lè sọ fún wọn pé kí wọ́n kíyè sára báyìí, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó dáa kí wọ́n lọ́wọ́ nínú ẹ̀, àmọ́ ìhà abo ni wọ́n ní gbọ́dọ̀ láti ṣe, láti máa kíyè sára àbí láti máa ṣe àyẹ̀wò irú ìgbésẹ̀ tó fẹ́ gbé.
Ètò jẹ́ owó tó pọ̀ jù fún àwọn olóṣèlú àbáwọn tó ń darí wa, tó ń darí àwùjọ, ń lọ̀rọ̀ owó, ń lọ̀rọ̀ owó. Ọ̀rọ̀ owó ti sóò, ó ti sóò, àti sóò fi sípò, àti fi sípò tó tóbi débi pé tó bá gbówó sílẹ̀, tó ń gbé lọ́n sílẹ̀, àwọn tá a mú owó ló pọ̀ jù. Wọ́n gbàgbé pé owó tó bá kọjú sí a máa rán iṣẹ́ ni, ò ní lè ránṣẹ́, ò ní lè ránṣẹ́. Mo wá fẹ́ gba àwọn obìnrin níyànjú, àtọkùnrin o, ṣùgbọ́n àwọn obìnrin lọ̀rọ̀ kàn lónìí. Àwọn àǹfààní tá a bá ti ń níyẹn, ó di ipò kan mú ní àdúgbò yín, ní Landlords Association, ó di ipò kan mú ní ward, ó di ipò kan mú ní bí àti bí báyìí.
Ìtìlẹ̀ ìjọsìn.
Àtìlẹ̀ ìjọsìn, fọ̀rọ̀ owó sílẹ̀.
Má jẹ́ kówó fẹjú
Má jẹ́ kówó fẹjú mọ́ ẹ. Kí lówó?
Ìwọ náà má dẹ̀ fẹjú mọ́ owó.
Nǹkan táwọn tá à ń wá tí wọ́n sọ pé dáa tí má ti rí iye báyìí omi wá ní wá Mọ́ tó ó ṣe kúkú fílẹ̀.
Ó ní wá mọ́.
Kọjú mọ́ṣẹ́ tó fẹ́ ṣe yẹn, o fẹ́ kádùúgbò mi dáa sí, o fẹ́ kí àwùjọ mi dáa sí, báwo ló ṣe máa dáa? Ó dáa tá a bá ṣe báyìí, tá a bá ṣe báyìí, torí obìnrin máa ń farabalẹ̀ ronú jinlẹ̀.
Tá bá ṣe báyìí, tá bá ṣe báyìí, ó dẹ̀ rí pé àwọn tó ń jọ ń ṣe papọ̀, ẹjọ́ ń ṣe bẹ́ẹ̀, ẹjọ́ ń ṣe bẹ́ẹ̀, owó yẹn la máa lé yín bọ̀ pé à, èmi rí ẹlòmíì, mo wà ń bí yìí, nǹkan ìlà máa lé owó. Kò sẹ́ni tó lé owó tó bá rí. Bẹ́ẹ̀ ni.
Alẹ́ bá.
Sí, òótọ́ ni.
Ká ní wọ́n lé tán bá ní ọ̀bá ti sinmi pé
Àbá ti sinmi pé mo ṣáà ti bá.
Gbogbo èèyàn bá ti dolówó.
Bá tí mo ti lé mílíọ̀nù, mo ti dá. Ṣùgbọ́n wọn kì í rí bá olóṣì jẹ́ pé nǹkan tó ń tọ́jú sílẹ̀, tó bá ná ẹnìkan tó bá ná 100 million lójoojúmọ́ lójoojúmọ́, iye tó ń jí wọn ò lè ná tán. Ó síbẹ̀, ó dẹ̀ ṣe ń lé.
Ó sì ń wá sí i.
Wọ́n ṣe ń wá sí i. So owó yẹn ni ká kíyèsí, ká má jẹ́ kó di ọlọ́run fún wa.
Ìfẹ́ owó.
Ìfẹ́ owó ó burú gan, ó máa ń tì ní ṣiṣẹ́. Jẹ́ ká kọjú mọ́ iṣẹ́ tá a fẹ́ ṣe yẹn, báwùjọ wa ṣe máa dára.
Ẹ ṣeun, ṣeun.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ̀yin èèyàn wa ńlé, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn àlejò wa. Wọ́n ti sọ fún wa pé tó nítorí pé àkókò àyájọ́ àwọn obìnrin lágbàáyé, ó tọ́ fún àwa obìnrin, àbí kẹ́mi náà kúkú kára mi mọ́ wọn báyìí.
Ah, ìyẹn náà dáa.
Ó tọ́ fún àwọn obìnrin pé kí wọ́n mọ̀ pé agbára wà lọ́wọ́ wọn o.
Ìyẹn náà dáa.
Lóòótọ́ lágbára wà lọ́wọ́ obìnrin, àmọ́ ìṣàmúlò rẹ̀ ń kọ́ fún ìdàgbàsókè ẹbí, ìdàgbàsókè àwùjọ, ìdàgbàsókè ara wọn bákan náà. Bákan náà ni wọ́n ti ṣàlàyé fún wa pé àwọn obìnrin gbọ́dọ̀ rí pé ní ipòkípò tí wọ́n bá wà, ipa tí wọ́n gbọ́dọ̀ kó kò gbọ́dọ̀ jẹ́ eléyìí tí wọ́n ó jẹ́ kí owó kó jẹ́ ìṣòro fún wọn. Bákan náà ni wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ pé ntọ́kùnrin ṣe obìnrin lè ṣe, kò sí ní tó burú jù ńbẹ̀ o, àmọ́ kì í ṣe bíi ti pé à ń jìjàdù. A máa fi eléyìí ṣe lọ. Àlejò wa, dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa wá sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú, ẹ tún bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Olùṣọ́ Àgùntàn àti Ọ̀mọ̀wé Adékùnbí Modúpẹ́ Èṣọ̀fọ̀ní.
Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ káàbọ̀, ẹ ṣeun.
Olúwa ṣeun. Òun ló wà mọ́ dágbére fáwọn aráalé.
Ó dáa ná. Ọwọ́ pàtàkì ni fún gbogbo ẹ̀yin ará ìlú àti ará ilé tẹ́ ti jẹ̀gbádùn ètò wa fún tòní. Mo nírètí wípé ẹ ti rí ohun kan tàbí òmíràn dìmú nínú ètò Káàárọ̀ Oòjíire. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èmi ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Ní èyí tó bá máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ẹ ti bá wa gbétò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní. Ẹ̀yin la ó máa bá o, àwa náà la ó máa wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di.
Àmín.
Nígbà tí yóò bá fi dìwòyí ọ̀la tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbèyí ló ń kí yín pé àlàáfíà fún gbogbo wa o. Ó dàárọ̀.
Dàárọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.